Ok, ẹ káàbọ̀ sí orí ètò, ẹ ṣé gan ni. Mo ń bọ̀ wá. Mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa pín ètò, ẹ ṣeun. Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́. Ẹ káàbọ̀, mummy. Ẹ ṣé gan mà. Gbogbo ilé wa ńkọ́ mà? Hey, okay o, okay o, ó ga o. Okay, ẹ jẹ́ ká lọ́nà àdúrà, màá kí wa ní ìkọ̀ọ̀kan. A dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run alágbára jùlọ, ọba tó kà wá yẹ. A mọ rírì yín o, a mọ agbára yín, a mọ títóbi yín o. Olúwa, ẹ gbọpẹ́ àtìyìn wa. A fẹ́ lọ nínú ètò Olúwa, ẹ gbẹnu mi sọ̀rọ̀, ẹ gba ìṣàkóso ètò yìí o. Ọdún lọ sópin, ààbò yín tó nípọn, Olúwa, ẹ má kà kúrò lórí wa o. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́ gbogbo àdúrà wa. A dúpẹ́ nítorí pé a ò ní ohun méjì tí a ò lè ṣe fún ẹ̀yin Ọlọ́run ju pé ká máa dúpẹ́ lọ. A dúpẹ́ dúpẹ́ o, ẹ gbọpẹ́ àtìyìn wa o. Jésù agbára wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ kálẹ́, mo kí wa kí wa pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́ káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin ibi tí gbogbo wa bá wà tí a ti ń gbọ́ àti tí a ti ń wò. Ṣé àlàáfíà ni gbogbo ilé wà? Mo gbà á ládùúrà pé àlàáfíà Ọlọ́run kò ní fi ẹ̀yin àti èmi sílẹ̀. A kú palẹ̀mọ́ ọdún Kérésìmesì, ó kù ọjọ́ 3, ọ̀túnla ọjọ́ Àlàmísì, òun ni ọdún Kérésìmesì. Kò pẹ́ mọ́, bí eré bí àwàdà. Lẹ́yìn ọdún Kérésìmesì, ọdún tuntun. Wàá, ọdún yìí mà ti lọ nìyẹn. Ó kù ọjọ́ mélòó? Ó kù ọjọ́ 9 tọ́dún yìí máa fi parí. Kò ní di ẹ̀yin àti èmi mẹ́rù lọ. Mo gbà á ládùúrà pé ọdún tuntun tá à ń wò lókèrè, ó máa bá wa láyọ̀, ó máa bá wa lálàáfíà, lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹni tíbi yóò kàn tí yóò kàn wá kò ní kàn wọ́n. Mo kí wa kí wa pé ẹ káàbọ̀ sí orí ètò, ètò yín, ètò wa. Orúkọ tèmi kò yí padà, Ìyálájé. Tẹ́ bá ń gbọ́ Ìyálájé Global, èmi ni ní orí YouTube pàápàá jùlọ. Ẹ bá mi lọ sí Ìyálájé Global Talk Show, Ìyálájé Global Talk Show. Bí ẹ ṣe ń darapọ̀, ẹ máa bá mi subscribe, kẹ máa like, kẹ máa comment, kẹ máa share. Tẹ́ bá kúrò lọ́dọ̀ mi, ẹ bá mi yà lọ sí ọ̀dọ̀ ọ̀gá mi, ìyẹn Ọ̀rọ̀ Lẹyẹ ń Gbọ́ Dr. Mike. Ẹ lọ bá mi subscribe níbẹ̀ bákan náà. Bí ẹ ṣe ń ṣe léyìí, a gbà ládùúrà pé ọwọ́ tẹ́ ẹ fi ń ṣe, àtẹ̀yìn àtèmi, a máa fi ọwọ́ náà ṣe ohun tó dára láyé. Ẹ jẹ́ kí n wá bẹ̀rẹ̀ sí ní kí yín ní ìkọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí n lọ ní orí Facebook. Mo rí èèyàn mi, Dr. Jonathan Ọ̀jẹ́dòkun. Ẹ káàbọ̀, àṣàbàrí àgbèyìn, ẹ kú àdúrótì, ẹ bá mi kí gbogbo lé o. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Mọ́mí Rẹ̀mí Ọ̀ṣùgbòyè, ìkúnlẹ̀ mi rèé mọ́mì, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ẹ kú gbogbo ìgbà o, ẹ ní dánìkan ṣẹlẹ̀ ayé yín, àjíǹde ara máa jẹ́. Ẹ bá mi kí Babátúndé Olúwatósìn àti ìyàwó wa àti dádì dáadáa, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, a dúpẹ́ o. Màámi Yẹmí 54, ẹ káàbọ̀ màámi, ìkúnlẹ̀ mi rèé o. Àgbáyé adalẹ́, ẹ kú àdúrótì mà, lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo nǹkan níyín, èyí tó mí àti èyí tí kò mí, ẹ ní mọ̀ kúrò lórí ẹ̀ o títí tẹ máa fi kúrò láyé. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, mo dúpẹ́ o. Ẹ ṣeun mà. Mọ́mí Ọmọlára Ògúndáre, mọ́mì, ẹ kú gbogbo gbà, ẹ ní dánìkan ṣẹlẹ̀ ayé yín. Àjọṣe wa kò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ẹ kú gbogbo gbà. Ẹ máa bá mi pín ètò, ẹ máa bá mi like, ẹ máa bá mi love. Inú mi dùn, ayọ̀ mi kún fún ìyá wa Rísí Ashiru tí wọ́n fa ọmọ fọ́kọ ní ọjọ́ Sátidé tó kọjá yìí, ní ọjọ́ Àbámẹ́ta. Ó yẹ káwa náà wà ńbẹ̀, ṣùgbọ́n ó yé Ọlọ́run, nígbà tí àkókò bá tó, kò sígbà téèyàn daṣọ tí ò rí wọ̀. So a dúpẹ́. Mo wá gbà ládùúrà fún wọn pé bí àwọn ọmọ náà ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò tuntun, Ọlọ́run alágbára jùlọ ó máa bá wọn rin ìrìn àjò náà, torí ìrìn àjò ìgbéyàwó, ìrìn àjò tó lágbára títí ayérayé ni. A gbà ládùúrà pé Ọlọ́run á jẹ́ kí wọ́n ṣe ọ̀rẹ́ ara wọn kalẹ̀ o lágbára Èdùmàrè. Àwọn tó máa ń ṣini lọ́nà, àwọn elénìní, wọn ò ní pàdé wọn nínú ìrìn àjò náà o. Àtọkọ àtaya, wọn á bára wọn kalẹ̀. Èrè téèyàn máa ń rí lẹ́yìn ìgbéyàwó, wọn á rí i lágbára lọ́wọ́ Ọlọ́run. Àwọn tó kù náà, ẹ máa ṣe. Mo wá gbà ládùúrà pé àwa tá à ń bi Ọlọ́run náà, àtẹ̀yin àtèmi, a máa ṣerú ẹ̀ fáwọn ọmọ tiwa náà. Ní ọjọ́ ẹ̀yẹ àwọn ọmọ ẹ̀yin àtèmi, wọn ò ní fi ẹlòmíì ṣe wá lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gidi gan ni. Mo kí wa kí wa, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí orí ètò ti alẹ́ yìí. Ẹ máa rí i pé ibi tá a tún yà sí lẹ́nu lọ́lọ́ yìí nìyẹn. Bẹ́ẹ̀ ni, torí bó ṣe ń lọ nìyẹn. Bí a dẹ̀ ṣe sọ lánàá nígbà tí èmi àti ọ̀gá mi, ẹ jẹ́ kí n kọ́ fi àsìkò yìí kí Dr. Michaela. Mo máa kí Dr. Michaela, mo máa kí bàbá ẹgbẹ́. Ẹ jẹ́ kí n kọ́ kí Dr. Michaela pé ẹ kú iṣẹ́ ọpọlọ. Mo tún rí ètò tí wọ́n ṣe ní èní. Ọpọlọ yín kò ní dọ́bà, a máa ju yín ṣe láṣẹ Èdùmàrè. Ẹ ní ṣubú dànù, ẹ máa jèrè àwọn ọmọ yín. Ó bani lọ́kàn jẹ́ bí gbogbo ẹ ṣe rí ní pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí bó ṣe ń lọ. Tẹ bá rí, mo ṣì ń kẹnu mọ́, kò tíì tó àsìkò. Ọ̀rọ̀ ṣe a sì máa, èmi náà a máa mẹ́nu lọ síbẹ̀, a máa yà lọ síbẹ̀, torí ìwọ tó bá ń pe ọmọ ní, tó bá jẹ́ ọmọ Yorùbá nítòótọ́ nítòótọ́, ó yẹ kó lè ganu sí i. So ṣùgbọ́n nígbà tí àsìkò bá tó, èmi náà máa gbẹnu sí mic, máa ganu sí i. Bó ṣe wà nìyẹn. Ẹ ní ṣubú dànù o, ẹ máa jèrè gbogbo àwọn ọmọ yín. Ẹ ní mọ̀ kúrò lórí aya, ẹ ní mọ̀ kúrò lórí ọmọ. Gbogbo ohun ìní yín tó mí àti èyí tí kò mí, ẹ ní wá kankan sí. Ẹ kú iṣẹ́. Mo kí ẹ̀gbọ́n mi, bàbá ẹgbẹ́, Dr. Moses Abiodun Òjó, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín. Ìtàn ojú òní tì yín láéláé o. Ẹ máa jèrè àwọn ọmọ yín. Ẹ dẹ̀ kó palẹ̀ mọ́ ọjọ́ ìbí yín, ọjọ́ Kérésìmesì. Ọjọ́ ayọ̀ ló máa jẹ́ o lágbára Èdùmàrè. Ẹ ṣé gidi gan, ẹ kú àdúrótì o. Mo mọ rírì yín o. Ẹ ṣé gan ni. Mo kẹ́yìn bàbá mi gbogbo tẹ́ wà lábẹ́ ètò, tẹ́ kí n comment. Ẹ ṣeun gidigidi gan ni o. Àjọṣe wa kò ní bàjẹ́. Mi ò kóyán yín kéré rárá àti rárá ni. Tí kò bá sí ẹ̀yin, kò sí èmi, torí pé ọ̀tá ò fẹ́ ká rẹrù ká sọ̀, àforí ẹni. Ẹ kú àtìlẹ́yìn. Gbogbo ibi tí àwọn ọmọ tiyín náà bá ń dé, ní agbára lọ́wọ́ Ọlọ́run, ọba tó láyé tó lọ́run, wọ́n máa máa bá ojú rere àti àánú Ọlọ́run pàdé nínú ìrìn àjò ayé wọn. Ẹ ṣeun. A máa wá bẹ̀rẹ̀ ètò tèmi. Ibi tá a fi sí lánàá, ibẹ̀ la máa bẹ̀rẹ̀.
Ní àná, nígbà tá à ń sọ̀rọ̀, ẹ máa rí i pé lẹ́nu lọ́lọ́ yìí mo ń sọ pé baby testimony, baby testimony. Bẹ́ẹ̀ ni, kí ló bí baby testimony pé ta fi ń sọ pé a fẹ́ ìdájọ́ òdodo fún baby testimony? Ibo ló wà? Tó bá wà láàyè, ẹ gbé síta. Tó bá dẹ̀ jẹ́ pé nǹkan ẹ ti ṣe nǹkan kan sí ni, ẹ jẹ́ ká mọ̀. Gẹ́gẹ́ bí abiamọ, kò sẹ́ni tí ò ní ká lára. Ṣọ́rọ̀ mi yé yín? Nǹkan táwa ṣe ń ganu sí nìyẹn, torí ara nǹkan tèmi ń ṣe nìyẹn, orí ara nǹkan táwa gbà ní orí ìkànnì yìí nìyẹn. À ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Téèyàn bá wá rírú nǹkan báyìí, téèyàn ní kò kàn òun, téèyàn ò tiẹ̀ dá sí i, Ọlọ́run mọ̀ ń gbọ́, ó kù díẹ̀ káàtó. Torí ẹni tó bá ní ẹ̀rí ọkàn tó dẹ̀ rí bí gbogbo ẹ̀ ń ṣe ń lọ yìí, ó dẹ́rù bàyàn, ó dẹ́rù bàyàn lọ́pọ̀lọpọ̀. So ní àná, nígbà tí àdìjọ ṣe ètò ní àti Dr. Mike ní àná, ẹ̀yin àwọn kan wà jẹ́ pé wọn ò tiẹ̀ mọ̀ ta ni wọ́n ń pè ní Ruth. Ta ni Ruth yìí? Tẹ́ bá rántí ní àná nígbà tá a ṣe ètò, Dr. Mike a dá orúkọ Prof X, a dá orúkọ woman kan tí wọ́n ń pè ní Bísọ́lá, a dá orúkọ, wọ́n dárúkọ kí ni ta ni sún ni ẹni yìí o, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ibẹ̀ ni ẹjọ́ testimony yìí ti bẹ̀rẹ̀ ní ọdún náà lọ́hùn. Bí mo ṣe sọ, èmi ò kì í ṣẹni tó máa ń lọ sí orí ayélujára tí kì bá ṣe pé lẹ́yìn ọdún mélòó kan tí mo bẹ̀rẹ̀. So, Doris Ọ̀gáláyè, òun ló ń tú gbogbo, òun ló jẹ́ ká tún ṣe kíni, kó jẹ́ kọ́rọ̀ yìí tún kó jáde nípa ọ̀rọ̀ Pastor Chris Okafor pẹ̀lú nǹkan tó ń lọ láàrin wọn. Kí ló bí nǹkan tó ń lọ láàrin wọn? Bẹ́yìn àtèmi ṣe mọ̀ wípé kò fẹ́ Doris, májẹ̀mú tó bá dá ni pé òun máa fẹ́, kò dẹ̀ fẹ́. So ìgbà tó ti lọ fẹ́ lòmíì lórúkà ló ti ń tú gbogbo òtúkùtù. So màá wá jẹ́ ká padà lọ sẹ́yìn. Ṣe rí Ruth yìí, kó fi lè yé àwọn aráalé, torí èní yìí kọ́, torí ọ̀la, torí ọjọ́ iwájú. Ruth yìí, òun ló bí testimony, baby testimony yìí. Baby testimony nìyí, ọmọ kékeré òun ni tí wọ́n ń wá kiri, tó jẹ́ pé Chris Okafor ó mọ̀ nípa ẹ̀, tí wọ́n gbé owó fún, gẹ́gẹ́ bí nǹkan tí Doris sọ ni ò kì í ṣèmi ni mo sọ bẹ́ẹ̀. Wọ́n gbé owó ṣẹ́mo oríṣiríṣi, wọ́n wọ́ ọmọ kiri, ó gba 45 million lọ́dọ̀ Prophet Jeremiah. Gbogbo ẹ̀ ẹ máa rò pé rí orí ìtàgé ni ọmọ. Wọ́n wá lo Doris láti máa fi ṣe àwọn iṣẹ́ bíi. Ṣùgbọ́n mo máa fẹ́ ká gbọ́ kúlẹ̀kúlẹ̀ pé báwo ni ọ̀rọ̀ náà tiẹ̀ ṣe rìn. Torí ní àná yan, nígbà tí Dr. Mike tí wọ́n dárúkọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó lè má yé ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Ó lè má yé ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Òun ni mo máa fẹ́ ká gbọ́. Lẹ́yìn ìgbà tá a bá wá gbọ́ tán, kíní yìí ọ̀nà méjì àbí mẹ́ta, no, ọ̀nà mẹ́ta ló máa pín sí. Lẹ́yìn ìgbà náà, ṣe mọ̀ pé Doris yìí tó tú àṣírí Pastor Chris, ó tú ìtúkùtù, wọ́n kọ́ gbé e mọ́lé, wọ́n sì mọ́lé. Ṣùgbọ́n gbà tó yá, Very Dark Man ó ganu sí i, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ó lóun fún wọn di ọjọ́ Tuesday, ọjọ́ Ìṣẹ́gun, tí kí lorúkọ ẹ̀ ń jẹ́, tí Chris Okafor tí ò bá tú sílẹ̀, kí wọ́n fi sílẹ̀ níbi tí wọ́n tì mọ́, pé òun máa tú ìtúkùtù, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Gbàrà tí Chris gbọ́ pé Very Dark Man, ó dẹ̀ mọ nǹkan tí Very Dark Man lè ṣe. Wọ́n mọ̀ pé Very Dark Man ó ní ẹ̀rí, wọn ò dẹ̀ kóyàn ní kékeré. Ó dẹ̀ láwọn kan náà tí wọ́n wà ní ipò agbára tí wọ́n wà lẹ́yìn Very Dark Man. Kí ni Pastor Chris ṣe? Ó yà tètè fílẹ̀. Pastor Chris, no, excuse, yes, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún Very Dark Man àti Alàgbà Sowore, gẹ́gẹ́ bí nǹkan tí a gbọ́. So wọ́n ti fi Doris sílẹ̀ ní èní. Ẹ wá tún mọ nǹkan tó wá ṣẹlẹ̀. Very Dark Man, ẹ̀yin abiyamọ, ẹ máa gbàdúrà fún Very Dark Man. Ẹ̀yin àti èmi mọ̀ pé ayé ò fòtítọ́, òtítọ́ korò. Ìwọ tó bá ń sòtítọ́, bó o bá kó o pa, bó o bá kó o bù ú lẹ́sẹ̀ ni. Kí Ọlọ́run má jẹ́ kí kó má fi lé àwọn ẹni ibi lọ́wọ́, torí pé nǹkan tó ń ṣe, nǹkan tí Very Dark Man tó gbé dání, ó ju ọjọ́ orí ẹ̀ lọ. Ọmọ kékeré ni Very Dark Man, ọmọ ọdún 31 péré ni Very Dark Man. Ṣọ́rọ̀ mi yé yín? Very Dark Man, ó tún ti tú ìtúkùtù míì. Ṣe rí kinní yìí, ó máa gùn bàjẹ́bàjẹ́. Kinní yìí ó máa ṣe kinní, ó máa lẹ́tìkẹ́. Nǹkan tá à ń wò ní kékeré yìí, Ọlọ́run nìkan ló mọ nǹkan tó máa gbẹ̀yìn. Ṣùgbọ́n àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó jẹ́ pé a ní láti jọ yànnàná ẹ̀, láti dìjọ wò ó. À ń ṣe léyìí láti pe àwọn abiamọ, pàápàá jùlọ abiamọ, kí ẹ la ojú yín, ẹ fi ojú yín sílẹ̀ dáadáa, ẹ má fi àwọn ọmọ yín, ẹ má fi wọ́n wọ́lẹ̀, ẹ má fi wọ́n falẹ̀ rárá àti rárá ni. Torí pé nítòótọ́ nítòótọ́, ilé ìjọsìn téèyàn ló rò pé èèyàn ń wá ìgbàlà, èèyàn lọ ń bá Ọlọ́run pàdé, ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ti yàtọ̀. Ilé ìjọsìn ti àsìkò yìí ti yàtọ̀ sí ti gbani. Ẹ má fi ọmọ yín falẹ̀ torí pé ó léwu, torí pé àwọn ọ̀dájú, àwọn ìkà tí ò yẹ kán máa dúró níwájú pẹpẹ, àwọn ni wọ́n ń dúró níwájú pẹpẹ nísìn. Àwọn kìnìún, ẹ má fi àwọn ọmọ yín, ẹ má fi wọ́n sí ẹnu kìnìún. Ibi ò ní bá yín, ibi ò ní bá mi, ibi ò ní bá gbogbo wa lápapọ̀. Tẹ́ bá mọ nǹkan tí wọ́n fi ojú arábìnrin Ruth yìí tó rí, tẹ́ bá mọ nǹkan tí wọ́n fojú ẹ̀ rí, arábìnrin Ruth yìí tó jẹ́ ìyá Testimony, baby Testimony tá à ń béèrè fún justice fún yìí, ó jẹ́ ẹni tó ní ìpèníjà ara. Ẹ máa gbọ́, ó ní ìpèníjà ara. Ẹ máa rí i pé ibi tí wọ́n ya ọ̀dájú dé, tí ẹ bá mọ̀ bí wọ́n ṣe ń ṣe, bí wọ́n ṣe ń dà ríboríbo nípa ọmọ ẹ̀, wọ́n ń fìyà jẹ, ìyà ọ̀nà méjì ni wọ́n fi jẹ arábìnrin yìí. Èyí tó túmọ̀ sí pé bí irọ́ bá lọ fún 20 ọdún, ọjọ́ kan ọjọ́ kan òtítọ́ máa jáde ṣáá. Tó o bá jókòó, ẹ̀kọ́ ńlá ni kí oníkálukú máa mú tiẹ̀ nínú eléyìí o, ẹ̀kọ́ ńlá. Ìwọ tó bá jókòó, tó máa ń jókòó sínú òkùnkùn, tó máa ń ta ọfà sínú mọ́lẹ̀, ó pẹ́ ó yá, Ọlọ́run mọ̀ ń gbọ́, ó pẹ́ ó yá, ọjọ́ kan òtítọ́ máa jáde, àṣírí máa tú ṣáá ni. Torí pé Ọlọ́run kò sí nídìí àbòsí. O ò dẹ̀ lè tún Ọlọ́run. Tó o bá ń parọ́, tó o bá ń parọ́ táwọn èèyàn gbà, ọjọ́ kan ṣáá, àwọn tí wọ́n ń bò ẹ́ láṣìírí yàn, àwọn èèyàn gangan tẹ́lẹ̀ jọ ń ṣiṣẹ́ òkùnkùn yíyan, ìkan nínú wọn gangan lọ́lọ́run máa gbé dìde tó máa tú àṣírí yàn. Ìdí nìyẹn tí wọ́n bá ń sọ pé ìwọ tó bá rí nǹkan, tó bá rí téèyàn ṣe nǹkan tí ò dáa, tó lè pààyàn lára, sọ ọ́, má bẹ̀rù. Torí pé tó o bá dúró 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 tó pẹ́ tó wá ṣẹ̀ ń sọ, iyì ibẹ̀ lè má pọ̀ mọ́. Àti Doris ní ọ̀dọ̀ tèmi, Doris o, Ọlọ́run mọ̀ ń gbọ́, ó yẹ kó sì wà ní àtìmọ́lé ní ìlú tó ní ìjọba. Ṣé mọ̀ pé mò ń tẹnu mọ́ kinní yẹn? Ní ìlú tó ní òfin, tí àwọn ìjọba wọn ò dẹ̀ fi òfin wọn ṣeré, irú Doris, gbogbo wọn pátápátá níkọ̀ọ̀kan ni wọ́n máa kó ní sí àtìmọ́lé títí wọ́n máa fi rí ọmọ Testimony àti ìyá ọmọ yìí tó ní ìpèníjà ara. Àwọn èèyàn ò kí ń fi irú nǹkan bẹ́ẹ̀ ṣeré rárá àti rárá. Wọn a máa kẹ́ wọn, wọn a máa gẹ̀ wọ́n. Ẹni tó ní ìpèníjà ara báyẹn, wọn kì í kóyan wọn kékeré. Ẹ̀dá kan ni wọ́n téèyàn ò gbọ́dọ̀ fojú di wọ́n, téèyàn ò gbọ́dọ̀ rẹ́ wọn jẹ. Ìwọ tó bá rẹ́ wọn jẹ, wọ́n máa ìjọba lábẹ́ òfin ó ní sẹ̀ríyà tí wọ́n máa dá fún onítọ̀hún. Ìwọ tó o bá ṣe kíni, tó o bá fìyà jẹ wọ́n, tó o bá yẹ kó fún wọn ní ọ̀wọ̀ tiwọn ní abẹ́ òfin, ní àwọn ìlú tó ní òfin, ó ní àwọn ètò, wọ́n ní ètò. Bí ìyá baby Testimony ṣe wà yẹn, ó yẹ kó ní àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n máa máa ràn án lọ́wọ́, tí ìjọba ó máa pèsè àwọn kan tí wọ́n máa wà níbẹ̀ fún, tó lè bá sọ̀rọ̀ àti jẹ àti mu àtàwọn ọmọ ẹ̀. Ojúṣe ìjọba ni èyí tí kò rí bẹ́ẹ̀ rárá. Ìdí nìyẹn tí àwọn ará àwọn Quote unquote, tí wọ́n ń pera wọn tọ́lọ́run ò pè, tí wọn ò mọ Ọlọ́run, tí wọ́n jìnnà sí Ọlọ́run, tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi ń wá fìyà jẹ, tí wọ́n fi ń take advantage. Wọ́n rí i pé irú ipò tó wà nìyẹn, wọ́n wá take advantage of her. Òun ni nǹkan tó ṣẹlẹ̀ yẹn, torí tí kò bá rí bẹ́ẹ̀, kò lè ṣẹlẹ̀ rárá ní ìlú tó ní òfin. Wọn ẹ̀yin àtèmi mọ̀, ẹ̀yin tẹ́ wà ní ìlú tó dàgbàsókè, wọn ò bí alájẹ ẹnikẹ́ni rẹ̀ kò ṣe bẹ́ẹ̀, pàápàá jùlọ tó tún wá jẹ́ ẹni tó ní ìpèníjà ara. Ah, oh no, ó máa serious gan ni, ó máa serious gan ni. Wọn ò ní fọwọ́ yẹpẹrẹ mú rárá àti rárá ni. Tí mo bá parọ́, ẹ̀yin aráalé, ẹ já irọ́ mi. Ṣẹ̀rí eléyìí tí Doris tó wá ń káàkiri pé 45 million kan, igbá àwo kòkò bàbá àsásùnyàn kò kún ayé. Àwọn ìjọba wọn á bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, wọn á bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí kúlẹ̀kúlẹ̀. Ibo lọmọ yẹn wà? Ibo ló wà? Mo kàn fẹ́ kẹ́ gbọ́ ìyà tí wọ́n fi jẹ arábìnrin yẹn ká tó tẹ̀síwájú. Ẹ gbọ́ ìyà tí wọ́n fi jẹ arábìnrin yẹn, àánú á ṣe yín. Ara nǹkan tó ń ta èmi lára gẹ́gẹ́ bí ẹnìkan nìyí, kò kàn mí. Ṣe rí pé Pásítọ̀ Chris ó ṣe eléyìí ní pẹ̀lú àwọn ọmọbìnrin, kò kàn mí, torí pé ohun tójú wá lójú rí. Nǹkan tó kan èmi ni ìdájọ́ òdodo fún ọmọ Testimony yẹn àti ìyá ẹ̀ tó ní ìpèníjà ara. Nǹkan tó kàn èmi nìyẹn, nǹkan tèmi ṣe ń ganu sí nìyẹn. Àti pé irú àwọn ìwà àbàjẹ́ báyìí, a ní láti dẹ́kun ẹ̀ ní àwùjọ wa. Ẹ máa gbọ́ o.
Ordinary president no come conclude the matter. If I no conclude am, if BBC conclude and then go die. I have started the matter. Let's assume that is my capacity to start the matter. Why don't you conclude?
This case again make us more popular than before because you cannot compare yourself with all those small, small bloggers.
Consultant Ike, You remember when this crippled woman come about this case?
Ordinary president. Yes, sir. Yes, sir.
Day one, we do the matter. Day two, after I cross-examined this woman, I called you aside in the evening. What did I tell you about the woman?
Talk say, seal your mouth, no talk am. But this matter, I don comot my hand.
Simple.
So this brother is a human rights activist in Nigeria. He's called the Ordinary President. I think Mr. Ahmad Issa or something like that. He was the first to crack down this case of baby Testimony. Ruth Matthew went to him, made him understand what she had gone through, how she had lost her baby at Mercy City, a church premises of Prophet Jeremiah Omoto. And Mr. Ordinary President took the matter into his own hands. He started investigating it. And at some point, he just dropped it. And one of his reasons was there was inconsistencies in Ruth Matthew's testimony. And the reason why I thought of the inconsistencies is because at that time when Ruth brought this matter to Ahmad Issa, the Ordinary President, she was under this so much pressure. She might have missed one or two details in her explanation. And those few details that she missed in her explanation or in her testimony to this show is what Ahmad Issa, the Ordinary President, claims to be the reason why he dropped the matter. So I questioned him. I asked him out, "Brother, why did you leave this matter?" And he gave this reason. But then I kept on asking him, "Did you not have it at heart to think and consider the baby, the missing baby? Forget about the inconsistencies of the mother's statements. But as a human rights activist, could you not have at the center of your heart the desire to actually know now where the baby is? Because there's a baby that is missing. So the inconsistencies of her statement should give you even more reason to investigate the matter and recover this missing baby." Fast forward, after questioning him, he came out emotional and insulting me. This is what he said instead.
The same Prof X, e dey South Africa when South African dey kill Nigerians. E no talk. Carry accent, this their South Africa accent. The only person wey dey make South Africa accent dey sweet me na this guy Julius Malema. Let's appreciate Julius Malema. In fact, after Mandela, the only person wey make me love South Africans na Julius Malema. And one day we go invite Julius Malema come Brekete Family Studio.
What he did not understand was I was not asking him out of me questioning his integrity or assuming that He might not have done his job diligently, or he was not investigative enough to bring us the results of bringing the baby out. So it was when I got hold of this matter, of this case, some 5 years ago, then I started advocating for justice for this baby. And I reached out to Ruth Matthew. She was nowhere to be found. I had to engage and collaborate with some Nigerians on the ground to go all the way to her village and pull her out from wherever that she was so that I can learn more about the case, so that we can fight for baby Testimony's justice. So that's basically the background history of this whole case of baby Testimony. And when I started advocating for justice for this baby, all hell broke loose. Guess what happened? Police were sent to Ruth Matthews' house to apprehend her, to arrest her. Why? Because she was calling out for justice for her baby. This was the day Ruth Matthew was arrested.
Ruth, can you hear me?
I can hear you.
What happened?
They have arrested me, sir.
They've arrested you.
Hello?
Hi, Ruth.
I'm not fine again now. My children are at home now.
What happened?
I even told them that they should allow me to carry the children. They said no. They did not come and pick me from where I go and charge my phone.
Where are you now?
I'm with them now, sir.
Who are they? How many are they? How many are they?
I'm with two in the car now.
Why did they arrest you? What's the reason for the arrest?
This evening, just now, just now.
What is the reason?
They say I am a suspect. They came and arrest me, sir.
Why? What is the reason? Did they tell you the reason why they are arresting you?
They just said I am a suspect. That is the reason they are arresting me.
A suspect for what?
I don't know for them. I don't even know.
Where are your kids now?
The kids are at home, only them. But they should just permit me to carry the children along so that the children will be with me. Even though, even inside the cell, they refuse. I don't know how the children will even cope now. I don't even know. Now they are crying now.
Are they wearing uniform?
They are with ID card.
They are with what?
ID card. They are not with uniform.
Are they Are they police or they are just people that are arresting you?
They just show me the ID.
Did they show you their identities?
Yeah, they show me their identity that they are the policemen.
Can I talk to them, please?
What? Yes.
Put it on speaker.
Hello?
Good afternoon, sir.
Yes, say, can I know the reason why you are arresting Ruth?
You can come to the office, you can come to the station and then you know the reason.
Which station?
Come to Apo Administrative Quarter, the outpost.
The what?
The police station, Apo Administrative Quarter, the outpost. Inside Apo National Assembly Quarters.
Do you have a warrant of arrest for her?
You come there, you get the details. I don't even know who I'm talking to on phone.
No, but you don't arrest someone without a warrant. You just don't go and arrest her without a warrant. What is your name, sir?
I don't know. You come and know. If you come now, I just show you where I am.
Okay, what is your name? Can I know your identity?
Maybe they calm down. Stop talking to you. I think you are talking to a staff.
No. You don't arrest anyone without a warrant. What is the probable cause? Why are you arresting her? What is her crime? What is her crime?
Okay.
You don't just arrest someone because you have an order. Someone told you to go and arrest someone. What is she charged for before you arrest her? Do you have a warrant with you?
I just told you where she is now. So
What is your name? I need to know the officer on record.
If you want to help her, if you want to help her, just follow her to where she is now. I think that is the best thing, not to be asking me question on phone.
But I need to know. I need to know in case anything happens to her, who arrested her. You said your police are not wearing a uniform and you just go and apprehend her. For what? What is your name? I need your identity.
Give me phone. I'm talking to her now.
This is madness.
There was absolutely no probable cause for her arrest, but she was arrested regardless. Fast forward 2 days later or a day later, a concerned sister from Nigeria again called Bisola, she also got moved with this matter to a point whereby if it was not for her effort, we could have not found Ruth Matthew. The plans were probably to silence her for good. And then it so happened when this lady called Bisola started investigating this matter, she was coincidentally On the same flight that Ruth Matthew was in after she was arrested, because she was arrested in one state and she was being transported to the other. And Bisola had gone to that particular state where she was arrested because I had already brought the case out, and she couldn't find her. So on her way back, she happened to be on the same plane where Ruth Matthew was, but she did not know how Ruth Matthew looks like. And she was told by someone on the phone that Ruth Matthew is likely to be on the same plane with you. And when she discovered that, she waited for her outside.
But let me give you a scoop. I understand that Ruth is in the same flight with me. So I want to capture it. Just stay with me. I hope we'll be able to do this. There she is. Is that Ruth? No, it's me. What don't do? Is that Ruth? Ruth, is that you? Huh? Ruth, is that you? I hope they didn't drug you. We are here for you, okay? We are here for you. We are here live on Facebook. Please share, share, share. They kidnapped this lady in Abuja. They kidnapped her in Abuja. Look.
That's how we finally discovered Ruth. That's how we finally rescued Ruth. I mean, that's how she finally rescued Ruth, because if it was not for her, we might not have gotten this mileage that we have today in as far as investigating and calling out for the justice of this boy. So that's basically what Ruth Matthew has gone through over the years. And from this day, then started the court cases. And for nearly 2 years, she had been going to court to prove her innocence. And the question is, innocence from what?
That's right.
She's the one who lost the baby.
Honestly.
And she's the one who has to prove her innocence in court. I just don't understand how the judiciary in Nigeria works, but this woman has suffered. You might.
Ẹ káàbọ̀, Mọ́mí Fúnmilọ́lá Bello 572. Bestie mi ńkọ́ àti grandpa, kẹ́ bá wa kí wọn mà àti gbogbo ilé lápapọ̀. Ẹ̀yin náà ẹ wò ó, ṣé rí nígbà tí bí mo ṣe sọ, mi ò gbọ́ nípa Baby Testimony rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, àfìgbà tí ọ̀rọ̀ Doris kò ṣe Doris pẹ̀lú Chris Okafor tó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ tí wọ́n ń dárúkọ bí Testimony. Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn tó ń wọ̀ mí lákìyẹmí ara pé ah no, eléyìí le. So àná ńgbà tí Dr. Mike wá dárúkọ Madam Bisola, ah, ìgbà tá a parí ètò, bí mo ṣe tún lọ nìyẹn, mo wá gbọ́ eléyìí, nǹkan tó bí gbogbo nǹkan tó bẹ̀rẹ̀ ẹjọ́ yìí, Ruth tó bí Baby Testimony tá à ń béèrè fún ìdájọ́ òdodo nípa ẹ̀, tí wọ́n ń wá tí wọ́n ò tí ì rí ibi tó wà. Ọmọ kú, ọmọ yè ni, ibo lọmọ wà? Ọlọ́run má jẹ́ kọ́mọ wa sọnù. Ibo lọmọ yẹn wà? Ìyá ẹ̀ Ruth yan lẹ̀ ń wòye o, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin aráalé, Ruth tó bí ọmọ yẹn, ẹ wò ó dáadáa, ẹ máa rí i pé ó ní ìpèníjà ara. Ẹ wò ó bí wọ́n ṣe ń dà á láàmú. Ìdí tí mo ṣe fẹ́ kẹ́ dídì gbọ́ nìyẹn tí mo ṣe play gbogbo nǹkan tí Prof S tó sọ, bó ṣe bẹ̀rẹ̀, nǹkan tó bí ẹjọ́ yìí, tó bí Baby Testimony, Genesis ẹ̀. Ibo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Ǹjẹ́ nìkan tó bẹ̀rù Ọlọ́run, tó ní ìbẹ̀rù Ọlọ́run, ẹni tó ní ẹ̀rí ọkàn kan, ǹjẹ́ èèyàn á máa ṣerú ẹ̀, kéèyàn máa fi ìyà jẹ ẹni tí kò ṣẹ̀, kẹ́ máa fi ọwọ́ ọlá gbàyàn lójú, pàápàá jùlọ pẹ̀lú orí ipò tí arábìnrin yìí wà? Ọ̀dájú ìkà ènìyàn ló máa ń ṣerú ẹ̀. Ẹ gbọ́, ẹ̀yin àtèmi gbọ́ bí wọ́n ṣe ń dà á láàmú. Wọ́n wá lóun ní suspect. Ẹ nítòótọ́ nítòótọ́, ní àwọn ìlú tó dàgbàsókè káàkiri, tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, yes, wọ́n máa béèrè ìyá tó bí ọmọ, wọ́n á béèrè, wọ́n á pè àwọn ọlọ́pàá, wọ́n á béèrè ìbéèrè oríṣiríṣi láti wò ó. Bẹ́ẹ̀ àwọn pastors wọ̀nyẹn náà kò yọ wọ́n sílẹ̀. Ibẹ̀ ni wọ́n ti máa mọ̀, okay, wọ́n á fi gẹ̀ẹ́sì, wọ́n á fi mọ ẹ̀rí tó dájú pé okay, pẹ̀lú ìwádìí wọn, ibi báyìí ló ti ṣẹlẹ̀. Ẹ̀yin àti èmi dẹ̀ gbọ́ pé Doris òun ló fẹnu ara ẹ̀ sọ, wọn ò fún lóògùn, kò sí, wọn ò fún lábẹ́rẹ́, kì í ṣe pé ó ń tòògbé, ó kà Wípé wọ́n lóyún, wọ́n máa fóun ní 45 million kóun da ẹjọ́ yẹn rú. Èèyàn wo ló máa ń ṣerú ẹ̀? Wọ́n wá da ẹjọ́ yìí, wọ́n ní òun ló jẹ̀bi. Ẹ máa rí o, wọ́n gbé ẹ̀bi fún aláre. Wọ́n dẹ̀ mọ nǹkan táwọn ṣe pẹ̀lú ọmọ ẹ̀. Bí Prophet Jeremiah bó ṣe ń lọ lẹ́yìn láti máa owó tó dẹ́rù ba owó láti máa fi pa àwọn èèyàn lẹ́nu mọ́ pẹ̀lú baby testimony. Ẹ wá sọ pé ẹ fẹ́ ìyá ẹ̀. Báwo ni ìyá ṣe máa ṣé abiyamọ kan á máa ṣerú ẹ̀ ṣá? Ẹ wá ń da Madam Ruth pẹ̀lú bó Ọlọ́run ṣe dá tó jẹ́ tó nípèníjà ara pẹ̀lú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó kù, ẹ wá ń dà wọ́n ríboríbo. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Bí nǹkan tá a gbọ́ gan, ó dàbí pé wọ́n ní wọ́n fine ẹ̀ àbí wọ́n fún ní oṣù 6 pẹ̀lú bó ṣe rí yan. Ta ló ń ṣerú ẹ̀ torí Ọlọ́run? Ẹ wá sọ fún mi, ẹ wá ní wọn ò ní wọn, àṣírí wọn ò ní tú. Ẹ sọ fún mi, mò ń béèrè ni, báwo làṣírí wọn ṣe máa bò? Àṣírí ò lè bo èèyàn báyìí, èèyàn tó wà nípò báyìí, ẹ dẹ̀ ń dà á láàmú, ẹ dẹ̀ ń fìyà jẹ ẹ́. Ẹ wá ní kọ́lọ́run má fi àjùlọ hàn yín. Ó ṣe o, ó di dandan. Ìdí nìyẹn, gbogbo nǹkan, gbogbo ọbẹ̀ yín tẹ́ ṣe tí lè fi jó díẹ̀ pérébé ni Doris ṣe yàn, ó sì ń bọ̀ tẹ́ máa sá pìtìpìtì ayé tó máa bá yín ní kọ̀ọ̀kan. Ẹ̀yin oníṣẹ́ ibi, ẹ̀yin ìkà, ẹ̀yin ọ̀dájú ènìyàn. Ọlọ́run má jẹ́ ká dájú o. Ṣẹ́rí, ó máa ń da kéèyàn máa ní ẹ̀rí ọkàn. Gbogbo nǹkan téèyàn bá máa ṣe ní ayé yìí, ó máa ń da kéèyàn máa ní ẹ̀rí ọkàn. Tí nǹkan tó ṣẹlẹ̀ bí tírélà ò bá wá gba àárín Chris pẹ̀lú Doris kọjá, tí Chris bá lọ fẹ́ Doris, ṣé mo à ní gbọ́ gbogbo nǹkan tí wọ́n ṣe yìí, bí wọ́n ṣe máa dálé arábìnrin yìí lórí nìyẹn, tí wọ́n máa bú ìyá Madam Ruth yìí pé ó mọ nǹkan bọ́mọ ẹ̀ ṣe sọnù kò ṣẹ̀yìn ẹ̀. Ṣe rí pé nǹkan burúkú ni? Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà dẹ̀ gbẹnu sí Mike pé òun lòun kọ́ bẹ̀rẹ̀ ẹjọ́ yẹn. Ṣe rántí pé Dr. Mike náà sọ bẹ́ẹ̀ lánàá? Òun ló kọ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n ṣe mọ̀ ó dàrin. Ọlọ́run má jẹ́ ká rí dààmú. Nígbà tí ẹni tó bá kàn ló mọ̀, ibi ò ní bá wa. Tí dààmú bá báyàn nígbà míì, àti ronú gan, ò ní lè ronú dáadáa bó ṣe yẹ kó rò ó. Ẹ̀rù máa máa bà á, wọ́n ti kó ìjayà sí lọ́kàn. Àwọn pípò yìí burú gan ni. Togun-togun ni wọ́n ṣe máa máa dé pẹ̀ àwọn oníṣẹ́ òkùnkùn, àwọn àṣetánì, àwọn ẹni ẹ̀kọ́, àwọn ẹni ègbé, àwọn tí Ọlọ́run tó ti kẹ̀yìn sí, àwọn tí Ọlọ́run fúnra rẹ̀ tó ń fi wọ́n ré níbi tó wà. Ẹ wò ó, ẹ̀yin náà ẹ wò ó. Mo dẹ̀ wo arábìnrin yẹn, mo dẹ̀ ara mi dẹ̀ ń ṣẹ̀gìrì. Ọlọ́run mọ́ ń gbọ́. Bóyá torí tí mo ṣẹ̀ ń gbọ́ nípa baby testimony ní fún ìgbà àkọ́kọ́ ló ṣe ń ká mi lára báyìí. Mo dẹ̀ mọ̀ pé ó ń ká ọ̀pọ̀lọpọ̀ wa náà lára. Mi ò mọ̀. Ẹni tó yẹ kẹ́ máa ṣàánú fún, ẹni tó yẹ kẹ́ wá bẹ́ ṣe máa ràn lọ́wọ́ pẹ̀lú àwọn ọmọ ẹ̀, pẹ̀lú gbogbo ọ̀nà, pẹ̀lú owó yín tẹ́ ní kẹ́ fi ṣàánú fún pẹ̀lú àwọn ọmọ ẹ̀, ó àtijẹ àtimú. Ẹ wá ń fi ọwọ́ ọlá, ó mà ṣe o. Tí kì í bá ṣe pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Madam Bisola yan, ó ṣeé ṣe kẹ́ mọ̀ Madam Bisola yan tí wọ́n ran arábìnrin yẹn lọ́wọ́, kí n làbámọ̀ tó máa ṣẹlẹ̀ sí. Ẹ wò bí wọ́n ṣe ń gbé, tí wọ́n ń gbọ́ ọ̀nà kan yọ, bẹ́ẹ̀ lọ́lọ́run yọ sí wọn Ní ọ̀nà tí wọn ò rò tẹ́lẹ̀. Ọlọ́run nìyẹn, ọba mi. Ibi tó ti yẹ kéèyàn máa bẹ̀rù Ọlọ́run nìyẹn. Àwọn ń rò pé àwọn tí mọ̀ ń ṣe lójú ara wọn, ṣùgbọ́n ọba mi a lè wí lè ṣe, ó kàn ń gbé sí wọn ní ọ̀nà mìíràn. Ah, Ọlọ́run, Ọlọ́run kù sùúrù níbi tó wà o. Ọlọ́run kù sùúrù níbi tó wà. Ó mà ṣe o. Ṣé ìgbà tí Very Dark Man, ọmọ inú yín, tó dúnkokò mọ́ yín, tó sọ pé òun fún yín ní 48 hours, tẹ́ ẹ̀ bá fi Doris sílẹ̀, kẹ́ ẹ̀ tú sílẹ̀, òun máa tú gbogbo nǹkan tó wà lọ́wọ́ òun síta. Ẹ bá ti fi Doris sílẹ̀. Social media, ayélujára, ó ti rìn káàkiri, ẹ̀rù wá ń bà ẹ́. Àwọn ẹlòmíì ò ní wọn ò lójútì, àwọn ẹlòmíràn wọn ò kí ń ronú àtúbọ̀tán. Ṣé wàá mọ nǹkan tó wá jẹ́ kàyéfì fún mi lénìí? Nǹkan míì tún wá jáde, ó ṣeé ṣe kẹ́yìn náà ti gbọ́ pé kí n tó sọ, ẹ jẹ́ kí n play ẹ̀ torí èmi kọ́ ni mo sọ. Ọmọ Pastor Chris, ọmọbìnrin Pastor Chris, ó lọ sí ọ̀dọ̀ Very Dark Man. Ọmọ tí Pastor Chris tó fi àtọ̀ ìdí ẹ̀ bí, ọmọ ẹ̀, ó lọ sí ọ̀dọ̀ Very Dark Man láti lọ sọ̀rọ̀. Ah! Á dára fún yín, ẹ ṣé màmá mi. Nelson Mandela said that a society can be judged by how it treats its weakest members. That's right. Ẹ ṣé mà. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Orí arábìnrin yan, ẹlẹ́dàá ẹ̀, gbogbo wa la ní ẹlẹ́dàá tá à ń gbé káàkiri. Gbogbo wa, òun la ní kíni, la ní ẹlẹ́dàá tó ń tẹ̀lé wa káàkiri. Ìwọ lògbàlògbà ni, ẹ rọra lo ìgbà torí àsìkò ní gbogbo nǹkan láyé yìí. Òṣùwọ̀n yín ó ti kún, ó ti kún àkúnwọ́ sílẹ̀. So kí n tó wá mẹ́nu lọ sọ́dọ̀ eléyìí, ẹ jẹ́ ká dìjọ gbélé yìí ká tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
Pastor Chris Okafor.
It's a good thing that you released Doris Ogala before the Tuesday deadline. But the honest truth is, I actually didn't have any proof. You know, I said Doris Ogala sent me some things. I didn't have any proof. I have what was bigger than the proof. And let me give you a snippet of it. And trust me, I might even actually still post it. Watch it.
All right, so what is your name?
My name is Chi Okafor, the daughter of Pastor Chris Okafor, the founder of Liberation City, Ojodu Berger.
So, Ms. Okafor, you reached out to me when this whole Doris Ogala thing was happening, and then you said you have a lot of things to say about your father. First things first, I was not going to put you on camera because of what you told me, but these things are too weighty for me to say with my mouth. I want it to come directly from you that experienced it, what you went through, you, your sisters, and your other siblings that are currently staying in the house with him. So,
It took me so much courage to come here. I can't believe he had to resort to me coming to talk about the man that brought me into this world, my own father. Sometimes I wish I had went through my veins instead of his own.
Calm down. Calm down. Calm down.
God is really merciful.
God is a merciful God. Because when I see him still climbing on that altar to preach, considering the things that he does to us, his daughters, before and after he climbed the altar.
Oh my God.
You know, when you're crying, you cannot not be really clear as to what you are saying. Nobody really understand. I mean, you've told me about it, so I can understand why you're crying, but you just have to not cry so that people can hear what you have to say. I understand that it's a traumatic experience. What you witnessed, what was done to you, your siblings. You see, I just had to cut it because if I post everything, nobody will be in your church. And like she said, I don't even know how you still stand on the altar to preach. Thinking about everything I experienced that she shared, the testimony from your other daughter in Canada, the other one,
Ẹ̀yin èèyàn.
To say the least. But may God forgive you. May God forgive you. May God forgive you. I might have to post everything because I don't know if I can hold it. The world need to know who you are.
Mo sọ fún yín ní àná, àtìgbà mo ti ń ta ti ń ṣètò lórí Baby Testimony, mo ní case yìí ó máa gùn gan ni. Tó bá dẹ̀ ṣe lọ làwa máa máa tẹ̀lé, torí pé ó ń ká mi lára, ó dẹ̀ ń ká ọ̀pọ̀lọpọ̀ nínú wa lára pé báwo lèèyàn ṣe lè ya ọ̀dájú ìkà abiyamọ. Ní ẹ̀yin tẹ́ bá jẹ́ Kìrìsìtẹ́nì, ìpẹpẹ, pẹpẹ, kí ni ìtumọ̀ pẹpẹ? Pẹpẹ àbí àga ìwàásù, kí ni ìtumọ̀ pẹpẹ? Kí ni wọ́n ń pè ní pẹpẹ? Irú àwọn wo ló ní láti máa dúró síbi pẹpẹ? Irú èèyàn wo ló máa ń dúró síbi pẹpẹ? Kí lèèyàn máa ń ṣe níbi pẹpẹ? Ẹ gbọ́, àkọ́kọ́ náà màá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Very Dark Man. Gbòòsà fún Very Dark Man. Bí mo ṣe sọ síwájú, iṣẹ́ tó ń ṣe ó ju ọjọ́ orí ẹ̀ lọ. Kí Ọlọ́run ọba tó láyé tó lọ́run kó máa ṣe alátìlẹ́yìn fún mi, kí wọ́n má rí ẹ̀mí ẹ̀ gbà, torí pé àbí ìlú yẹn kọ́ ni bí nǹkan tí Barrister Délé Fárótìmí sọ pé Nigeria and its justice system. Ìwọ tó bá ń sòtítọ́, ìwọ tó bá ń sòtítọ́ pàápàá jùlọ ní orílẹ̀-èdè yẹn, máa wo ẹ̀yìn ẹ̀, máa ṣọ́ra tí wọn ò bá bí wọ́n ṣe máa ṣe oògùn, bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe máa rán àwọn tí wọ́n máa gba ẹ̀mí ẹ̀. So nínú ewu òun ni Very Dark Man wà, inú ewu ló wà, àárín ọ̀tá ló wà. Ṣùgbọ́n àwa máa máa súre fún un pé ipá ayé kò ní ká, torí pé tí gbogbo èèyàn bá dákẹ́, ṣé mọ̀, tí àwọn èèyàn bá ń ṣe nǹkan tí ò dáa, tí gbogbo èèyàn bá dákẹ́, tí wọ́n ń ṣojo, tí wọ́n ń bẹ̀rù pé ah, kán má bàa pa mí, ah, kán má bàa kórìíra mi, ẹ sọ fún mi, báwo láyé ṣe máa rí gangan? Ayé máa dàrú ni, ó máa di rádaràda, ó máa di rédèrèdè. Òun ló dẹ̀ jẹ́ kí a bára wa níbi tá a dé lénìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa rí òótọ́ nílẹ̀ báyìí, wọ́n máa rí pé nǹkan táwọn yìí ń ṣe kò dáa, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí pé ẹ̀rù pé káwọn èèyàn má bàa kórìíra wọn, ẹ̀rù pé kán má máa bàa gbógun tì wọ́n, ó máa bà wọ́n. Ọdún mélòó la fẹ́ ṣèyàn dà?
Àwa ní gbogbo òrójú, gbogbo òráyè, gbogbo torí pé àìlè sòtítọ́, ìbẹ̀rù àti ìbò àti ojo. Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So tẹ bá dẹ̀ wò ó ní àná, a mẹ́nu lọ sí ọ̀dọ̀ ẹ rántí case Mohbad, kọ́lọ́run fọ̀run kẹ́ Mohbad, bí Very Dark Man ṣe sọ náà nìyẹn, tó tú àwọn àṣírí kan tẹ̀yin àtèmi dẹ̀ mọ̀ pé ẹni tó bá tẹ bá farabalẹ̀ gbọ́ gbogbo nǹkan tó gbé jáde, tó sọ pẹ̀lú ẹ̀rí, ṣọ́rọ̀ mi yé yín, pẹ̀lú ẹ̀rí, èèyàn á rí i pé òtítọ́ wà ńbẹ̀. Àwọn kókó oríṣiríṣi tó yẹ kéèyàn dìmú, kéèyàn wá kúlẹ̀kúlẹ̀, ó wà níbẹ̀. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, àwọn èèyàn dàrú. Àwọn ẹlòmíràn mú Very Dark Man ní ọ̀tá. Mi ò mọ Very Dark Man rí, ṣùgbọ́n mo ní ó jẹ́ ọmọ tí mo nífẹ̀ẹ́ sí torí pé ó ń sọ òtítọ́. Elédùmarè ló dẹ̀ gbéṣẹ́ lé lọ́wọ́. Gbogbo èèyàn kọ́ ló lẹ́mìí láti lè ṣe nǹkan tó ń ṣe yẹn. Iṣẹ́ ayé ló ń ṣe, iṣẹ́ ayé. Mo ní àwọn tó bí gan ni, torí ọ̀pọ̀lọpọ̀ òbí kò lè jẹ́ kó, wọn ò ní jẹ́ kó ọmọ àwọn máa ṣe irú nǹkan bẹ́ẹ̀, ó sì kéré. Ó lóun máa gbé àwọn nǹkan oríṣiríṣi míì jáde. Ó ṣeé ṣe bóyá àwọn òbí ẹ̀ ni wọ́n dá dúró pé kó má ṣe bẹ́ẹ̀ mọ́ ni o. Ṣùgbọ́n ní ti eléyìí, rí dájú pé o bẹ̀rẹ̀, o dẹ̀ parí ẹ̀. Very Dark Man, tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀. Nígbà tó bá ti jẹ́ pé lóòtítọ́ pẹ̀lú ẹ̀rí tó dúró, tí kìí ṣe pé ẹ fẹ́ mú ẹnikẹ́ni balẹ̀, tí ìyẹn ò bá sí níbẹ̀, tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀. Ẹni tọ́lọ́run ṣe tirẹ̀ ni, ta ló lè kọjú ìjà sí? Ìwọ náà wò látìgbà Very Dark Man yẹn, mo mọ àwọn kan tẹ́ pé wọn kì í yé dárúkọ Very Dark Man, wọ́n kórìíra ìbàjẹ́. Ṣùgbọ́n síbẹ̀ Ọlọ́run gbé ga, Ọlọ́run gbé ga, Ọlọ́run tí ò dúró nídìí àbòsí. Ẹ wá wò ó, ìgbà tí ọ̀rọ̀ Doris ṣẹlẹ̀, ọmọ Pásítọ̀ Chris Okafor, ọmọ ẹ̀, ìkan náà àwọn ọmọ ẹ̀ obìnrin ló lọ sọ́dọ̀ Very Dark Man, ó lọ sọ iṣẹ́ ibi tí bàbá wọn ṣe. Oh my goodness. Ah! Láti dúró níwájú láti máa wàásù fáwọn ènìyàn, láti dúró lórí àga wàásù, láti dúró tàbí pẹpẹ, ó ní láti jẹ́ mímọ́. Mímọ́ ni Ọlọ́run, ohun àìmọ́ kan, ohun èérí kan kò lè ráyè wọ ibẹ̀. Mímọ́. Ìdí nìyẹn ní àwọn ibòmíràn, àwọn ilé ìjọsìn kan wà tó jẹ́ pé tóbìnrin bá ń ṣe nǹkan oṣù, o ò lè wọbẹ̀, o ò lè wọlé, torí pé wọ́n kà sí ìdọ̀tí, ohun èérí, ohun ẹ̀gbin. Ká wá máa sọ ti oníwàásù. Àwọn kan ó dẹ̀ wà tó jẹ́ pé obìnrin wọn ò lè jẹ́ kó dúró síbi àga wàásù wọn. Kò oríṣiríṣi ni. Láti rí i pé èyí tó túmọ̀ sí pé mímọ́ ni. Kódà gan àwọn kan wà tó jẹ́ pé ìwọ ọkùnrin tó bá máa dúró, tó máa àwọn aláṣọ funfun, àwọn ìjọ aláṣọ funfun, tó bá máa dúró, tó máa darí ìsìn àbí kí wọ́n máa ń pè, o ò gbọ́dọ̀ ní àjọṣepọ̀ pẹ̀lú obìnrin. Ibi tí wọ́n ṣe kíni, tí wọ́n mú pẹpẹ, tí wọ́n mú, tí wọ́n ò fi ọwọ́ yẹpẹrẹ mú nìyẹn. Níbi tí wọ́n ṣe àpọ́nlé ẹ̀ dé nìyẹn. Ṣùgbọ́n nísìnyìí kò já mọ́ nǹkan kan. Ṣẹ gbọ́, ìdí nìyẹn tí mo ṣe kọ́ play nǹkan tọ́mọ yẹn sọ fún Very Dark Man kí n ṣe tó wá sọ̀rọ̀ lé lórí. Kí bàbá ọmọ ló èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, nǹkan tọ́mọ ẹ sọ lọ́dọ̀ Very Dark Man kó tó lọ síbi àga wàásù.
Kó tó lọ síbi pẹpẹ bí wọ́n bá ṣe àbí téèyàn bá ṣe fẹ́ pè pẹpẹ àga wàásù, ó máa kọ́ bá ọmọ ní àjọṣepọ̀ pẹ̀lú ọmọ, ọmọ bíbí inú ẹ̀. Oh my goodness. Ohun ìríra, ọmọ tó bí láti inú ẹ̀, ó máa lọ fi wàásù. Tó bá tún kúrò, tó bá parí ìwàásù tán, ó máa ibẹ̀ ló ti máa ní káwọn èèyàn máa gbóhùn sókè kán máa gbàdúrà ẹ pẹ̀lú ìdọ̀tí, ẹ̀gbin. Ṣé irú ẹni bẹ́ẹ̀ ṣó wá jẹ́ mímọ́? Ṣé ẹni mímọ́? Ẹ rí i pé ẹni ẹ̀kà, ẹni ìkà, ẹni ègbé, ẹni ẹ̀kọ́, ẹni tó yẹ kán máa lùkò sí, Ọlọ́run mọ̀ ń gbọ́. Ní àná alánà yìí, ṣé mọ̀ pé arákùnrin tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ yìí, pastor, quote unquote, Pastor Chris yìí, ṣé mọ̀ pé ó sì lọ, wọ́n lọ ṣèdúpẹ́ ìgbéyàwó. Mi ò mọ̀ ẹ̀yin tẹ́ bá rí fọ́nrán yìí. Wọ́n lọ ṣe ìdúpẹ́ ìgbéyàwó pẹ̀lú ọmọbìnrin yẹn, ìyàwó tuntun. Pẹ̀lú ìyàwó tuntun, wọ́n lọ ṣèdúpẹ́. Ìyẹn náà, wọ́n dìjọ wọ aṣọ kan náà, wọ́n ń jó, wọ́n èrò dẹ̀ kún bẹ́ẹ̀. Mi ò mọ̀ bóyá ẹ rí. Àwọn èrò dẹ̀ tún kún inú ilé ìjọsìn. Wọ́n ń jó, wọ́n ń kọrin, bẹ́ẹ̀ làwọn akọrin náà ń kọrin. Wọ́n sọ pé bàbá àwọn rèé o, bàbá àwọn for life o, prophet àwọn for life o. Mi ò mọ̀ bóyá rí. Ó ń dúpẹ́ lọ́wọ́ àwọn òbí ìyàwó ẹ̀. Mi ò rírú nǹkan, mi ò rírú eléyìí rí. Ó jẹ́ kàyéfì. Mo dẹ̀ jókòó báyìí, mo ní mo rò pé mò ń wo eré orí ìtàgé ni, ṣùgbọ́n kì í ṣe eré orí ìtàgé, nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gan ni. Àwọn èèyàn dẹ̀ pọ̀, wọ́n dẹ̀ ń jó, wọ́n dẹ̀ ń jó, wọ́n dẹ̀ ń hélẹ̀, wọ́n dẹ̀ ń yìn, wọ́n ń gbé dùgbì. Wọ́n ní bí wọ́n bá ń tàn, ìwọ náà yéé tan ara ẹ̀. Òun lọ̀rọ̀ máa yàn. Ajá tó dẹ̀ máa sọnù ni. Ṣé rí, ó kàn dùnyàn bí gbogbo ẹ̀ ṣe rí ní ìlú yẹn. Ọlọ́run má jẹ́, má fi ebi pa wá, àti jẹ àti mu wa má fi síbi tó le. Ọ̀pọ̀lọpọ̀ sì ń lọ síbẹ̀. Ó ṣeé ṣe pé mo kàn fi ń sọ̀rọ̀ ni, mi ò mọ̀, torí nǹkan tí mi ò bá mọ̀ mi ò ní sọ. Bóyá ó ń gbé àpò ìrẹsì fún wọn, ó fún wọn lélò lókan, gbogbo ẹ̀ lè ẹ̀yin náà mọ̀ pé lulẹ̀. Torí tí kì bá ṣe bẹ́ẹ̀, ẹni tó ní orí torí ẹ̀ pé, tó ní àròjinlẹ̀, lẹ́yìn ìgbà tí pẹ̀lú gbogbo nǹkan tí Doris yan sọ, bí wọ́n ṣe rí yan tó ní káwọn DSS lọ síbẹ̀, kí wọ́n lọ, kí àwọn ọlọ́pàá lọ síbẹ̀, pé wọ́n rí nǹkan kan mọ́. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, ó ṣàsọ nígbà tó lọ sọ́dọ̀ Daddy Freeze tó lọ sọ̀rọ̀, ó lọ káàkiri lórí ayélujára. Kí ni nǹkan tó ń sọ tí wọ́n máa sọ pé àwọn ò gbọ́? Ìdí nìyẹn tí ó ṣe tètè lọ pàdé ẹ̀, tó lọ kúnlẹ̀ fún, tó ń bẹ̀. Bí wọ́n bá ṣe rere, ara kì yóò àyẹ kò, because ó mọ̀ pé gbogbo nǹkan tó ní dání, tó bá tú síta, ó máa ṣe kí ni tiẹ̀ bá a already, tiẹ̀ ti bá a, torí gbogbo èyí tí Doris ò bá tiẹ̀ sọ̀rọ̀ mọ́ nísìn, gbogbo èyí tó ti lọ káàkiri yan, mi ò rí ọṣẹ tó lè fi wẹ̀ tó lè fi mọ́. Tó bá jẹ́ pé irọ́ ni, kó jókòó, kó wá kó bẹ̀rẹ̀ ní kọ̀ọ̀kan, kó máa mú ní abala balabala, ìpele ìpele ìpele, bí Doris ṣe sọ tó kà. Àná yan, ìgbà tí mo wò báyìí, mi ò mo tẹ́lẹ̀, mo rò pé bóyá àwọn èrò mélòó kan ló kàn, àwọn èrò kún sí ibẹ̀. Ó ní bàbá òun, ìgbà tó ń ṣèdúpẹ́, ó ní bàbá òun ó lọ san owó orí, òun ló lọ san owó orí fún àwọn ìyàwó, owó orí ìyàwó òun, bàbá òun nìkan. Ṣé rí i pé kíní yìí ó burú gidigidi gan ni, ó burú, ó burú lọ́pọ̀lọpọ̀, ó kò ṣeé máa sọ, kò ṣeé máa sọ.
Kò ṣe máa sọ. Kíní yìí máa ó máa Ọlọ́run nìkan ló mọ ibi tó máa gbẹ̀yìn ẹ̀. Ọlọ́run ọba nìkan ló mọ nǹkan tó máa gbẹ̀yìn ọ̀rọ̀ tí à ń wò ní kékeré yìí, tá a wò ní kékeré, tó yẹ pé ó ṣeé ṣe pé òun ló máa tú ìjọ yẹn, torí pé kíní yẹn deep. Ẹ gbọ́ nǹkan tí Very Dark Man sọ, ó ní tí òun bá tú gbogbo ẹ̀ sílẹ̀, òun làwa ṣe ń bẹ̀ tú gbogbo ẹ̀ sílẹ̀, so àwọn èèyàn lè mọrú èèyàn tó jẹ́ gangan gan. Ojú wà lára, ojú ti wà lára gbogbo wọn, ojú ti wà ní ara gbogbo wọn, gbogbo àgbáláyé ló ń wò wọ́n, torí pé baba ńlá nǹkan àdójútì ni, baba ńlá nǹkan ibi tí ẹ bà ìgbàgbọ́ jẹ́ dé, tó ń ká ọ̀pọ̀lọpọ̀, tó ń ba ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sì nífẹ̀ẹ́ sí orúkọ Ọlọ́run yẹn, tó ń bà wọ́n ní ọkàn jẹ́, tó ń bà wọ́n nínú jẹ́, òun ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Òun ni ojú ṣe wà ní ara ọ̀pọ̀lọpọ̀ wọn ló ṣe wà lára, pàápàá jùlọ pẹ̀lú ọ̀rọ̀ ti Doris pẹ̀lú Pastor Chris àti Prophet Jeremiah nípa ọ̀rọ̀ baby testimony yìí. Pé oníkálukú kàn wò pé ha ha ha, ọmọ tó tún wá jáde tó ní ọmọ kan wà ní Canada, ó ní ọmọ ní Canada. So ṣe mọ̀ pé ìyàwó àkọ́kọ́ tó bí ọmọ fún, ṣe mọ̀ pé wọn ò wà papọ̀ mọ́, àbálọ àbábọ̀ ẹ̀, kí nìdí tí wọ́n ṣe tí wọn ò ṣe wà papọ̀ mọ́? Ìyàwó yẹn sọ pé ó máa ń ná òun, kí nìdí ẹ̀? Ṣe rí pẹ̀lú nǹkan tí èmi gbọ́ lénìí, Ọlọ́run dáríjì mí o, Ọlọ́run dáríjì mí, Ọlọ́run dáríjì mí. Ṣé a lè rò pé ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tí ìyàwó, bóyá ìyàwó yan, bóyá ó ká mọ́, bóyá ó ká mọ́ níbi tó ń bá àwọn ọmọ tó bí nínú ní àjọṣepọ̀, nǹkan èèwọ̀. Ah, Ọlọ́run, ó mà ṣe o. Nǹkan tó túmọ̀ sí náà nìyẹn, because àwo ní àwọn ní ra báwo tẹ̀ ni wọ́n ṣe máa ń pa òwe yẹn. Wọ́n ní fọ̀rẹ́ ẹ̀ hàn mí, màá sọ̀rọ̀ èèyàn tó jẹ́ fún ẹ. Bẹ́ẹ̀ ni, àwọn ni màá rí àwọn rè èyí tó nǹkan kan náà ni wọ́n, because tí kì bá ṣe bẹ́ẹ̀, mi ò rò pé ẹni tó bá ní àròjinlẹ̀, tí orí ẹ̀ bá pé, tí orí ẹ̀ wà ní ọrùn ẹ̀, tí ọpọlọ ẹ̀ ń ṣiṣẹ́, tí kì í ṣe pé ọpọlọ ẹ̀ ti wà ní àtẹlẹsẹ̀, ó sì tún máa jókòó nídìí irọ́, ó sì tún máa jókòó. Irú wàásù wo ni ìyẹn fẹ́? Irú wàásù wo ni Chris yẹn fẹ́ tó fẹ́ wàásù fún? Irú wàásù wo? Kí ló fẹ́ jáde lẹ́nu ẹ̀? Irú àdúrà wo ló fẹ́ gbà tí máa ṣe àmì sí? Ah, Ọlọ́run. Ó mà ṣe o. Ẹ̀yin àti èmi mọ̀ ní àwọn ìlú tó dàgbàsókè káàkiri, ṣe rí gbogbo wọn bí mo dẹ̀ máa máa tẹnu mọ́, à ń pe àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà yẹn sí àkíyèsí. Ọlọ́run mọ̀ ń gbọ́, kí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí. Ẹ̀sùn burúkú ni ẹ̀sùn yìí. Ní ọmọ tún ti jáde, ọmọ tó bí nínú, ó tún ti jáde láti sọ pé bàbá òun ń bọ́ òun ní àjọṣepọ̀. Ẹ̀sùn mìíràn burúkú, ẹ̀sùn burúkú ayé àti ọ̀run nìyẹn, tó jẹ́ pé ní abẹ́ òfin, ìlú tó níjọba tí wọ́n ń tẹ̀lé òfin, bàbá yẹn, kí ni wọ́n máa ṣe tí wọ́n bá ṣèwádìí? Torí wọ́n máa béèrè ọ̀rọ̀ lẹ́nu bàbá náà, wọ́n á dẹ̀ wádìí lẹ́nu ọmọ náà. Tí wọ́n bá rí, ó dẹ̀ ní àwọn nǹkan míì tí wọ́n máa ṣe. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Tí mo bá ń parọ́, ẹja irọ́ mi. Ó ní àwọn nǹkan ìgbésẹ̀ oríṣiríṣi tí wọ́n tún máa gbé pẹ̀lú ọmọ yẹn àti òun náà. Tí wọ́n bá wá lọ, tí wọ́n bá lọ, tí wọ́n bá get gbogbo ẹ̀, tí wọ́n gba gbogbo ẹ̀ papọ̀, tí wọ́n lọ ṣe, tí wọ́n lọ ṣe ìwà, tí wọ́n bá rí i pé bẹ́ẹ̀ ni, ó máa fojú ba ilé ẹjọ́. Tí wọ́n bá dá a lẹ́jọ́, tí wọ́n bá dá a lẹ́bi, tó bá jẹ̀bi ẹ̀sùn náà, ó máa ṣẹ̀wọ̀n.
Tó bá dẹ̀ ṣe ẹ̀wọ̀n tán, ọmọ tó ń sọ̀rọ̀ yìí tó jẹ́ pé wọn ò tí ì dàgbà tó, wọn ò tí ì bàlágà, ó máa wà lórí record ẹ̀ ni pé àbí tí ẹ bá ba títí ọjọ́ ayé. Bẹ́ẹ̀ ni ọmọ aráyé fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ, ṣùgbọ́n èmi ò rí ibi tí òkùnkùn ti borí ìmọ́lẹ̀ rí. Fúngbà díẹ̀ ni, fúngbà díẹ̀ ni, kò sí ìmọ́lẹ̀ ló máa ń borí òkùnkùn. Òun ni gbogbo eléyìí ṣe ń tú jáde. Òun ni kíni? Òun ni gbogbo eléyìí gan ṣe ń tú jáde. Oríṣiríṣi àwọn nǹkan. Ta ló mọ̀ pé irú eléyìí ń ṣẹlẹ̀? Ta ló mọ̀ pé irú nǹkan báyìí ó ń ṣẹlẹ̀? Àwọn tó mọ̀ mọ̀ o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ kò bá ti gbọ́ báyìí. Ó ṣeé ṣe kíró èmi yìí kí n má gbọ́, mi ò mọ̀ tẹ̀yin, ṣùgbọ́n ó ṣeé ṣe kíró èmi yìí kí n tiẹ̀ má gbọ́ rárá àti rárá pé irú nǹkan báyìí ó ń ṣẹlẹ̀ ní irú ọ̀dọ̀ àwọn èèyàn báwọn yìí. A ti ń gbọ́ kan lórí àwọn ètò kọ̀ọ̀kan, ṣùgbọ́n irú nǹkan ṣe ti wá rí nísìn. Mi ò mọ̀ bí irú èèyàn bẹ́ẹ̀ bó ṣe máa sùn tí ọkàn ẹ̀ máa balẹ̀, tó máa sùn wọra. Okay, ẹ ṣé, ẹ ṣé màmí. Wọ́n ní a lot of people in Nigeria did not hear about this, so how can they stop going to his church? Well, ẹ rò pé àwọn èèyàn púpọ̀ ò gbọ́ nípa ẹ̀ màmí, because ó lọ ó rìn gan lórí ayélujára mà o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ń gbé mà ní orí ayélujára mà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ẹ wo bí Doris, ẹ wo bí gbogbo bí tó ń lọ káàkiri mà. Ẹ wo gbogbo Very Dark Man, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń gbọ́ ètò Very Dark Man mà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Bóyá kán bẹ̀rẹ̀ sí ní tẹnumọ́. Bóyá kán bẹ̀rẹ̀ sí ní tẹnumọ́. Nǹkan tó ṣe tètè lọ sáré bẹ tó lọ kúnlẹ̀ nígbà tí wọ́n, gẹ́gẹ́ bí nǹkan tí a gbọ́, ìgbà tí wọ́n fi Doris sílẹ̀, wọ́n ló lọ kúnlẹ̀ fún, ó lọ kúnlẹ̀, ẹ máa gbọ́ o. Èyí tó túmọ̀ sí pé ó jẹ̀bi, ó mọ àṣírí ẹ̀ tó wà ní ọwọ́ ẹ̀ tó ti ń tú, bóyá kò tiẹ̀ tíì tó, bóyá ìdá 2 péré ló ṣe sọ nínú 10, òun ló ṣe tètè lọ bẹ̀. Ṣùgbọ́n èmi mọ̀ pé ìgbà kínkínní báyìí ló kù. Nǹkan tí ẹ̀mí mi sọ fún mi, fúngbà díẹ̀ ni, kò sí ìgbà tí wọn ò ní ṣe kíni, tí wọn ò ní ti ilé ìjọsìn yàn. Kò sí. Ó lè má jọla, ó lè má jọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wò bó ṣe lọ. Ẹ lè máa pa àwọn èèyàn lẹ́kún, ẹ lè máa bayé àwọn ènìyàn jẹ́, káyé tiyín máa dà, kẹ́ dẹ̀ rò pé ẹ máa lọ free. Kò jọ, kò jọ. Tí àwọn ìjọba ìpínlẹ̀ Èkó yẹn bá fẹ́ ṣe dáa, irú ọmọ tó sunkún lọ sọ́dọ̀ ní ọ̀dọ̀, kí lorúkọ ẹ̀ ń jẹ́ yìí, Very Dark Man, ó yẹ kí wọ́n pe ọmọ yẹn. Ṣùgbọ́n ta ló ṣé wọ́n ráyè tiwọn? Ta ló ráyè ta ni? Ta ló ráyè ta ni? Kò sẹ́ni tó ráyè tẹnìkan. Àwọn ẹ wá máa wò pé gbogbo àwọn BBC, àwọn nígbà tí wọ́n máa ń sọ̀rọ̀, kí lorúkọ máa yìí ń jẹ́, Ọlọ́run fọ̀rúnkẹ́, late Prophet TB Joshua. Ṣe rántí BBC tí wọ́n máa ń kárì, tí wọ́n máa ń sọ nípa, mo ń bọ̀ wá. I know. Tí wọ́n máa ń sọ nípa TB Joshua oríṣiríṣi tí wọ́n máa gbé báyìí. Ẹ wá máa wò wípé ó yẹ káwọn mídíà, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn tó ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán, àwọn tó ń sọ̀rọ̀ lórí ayélujára tí wọ́n lórúkọ, àwọn gbajúmọ̀, ó yẹ kó máa gbérù nǹkan báwọn yìí, irú nǹkan báyìí, torí nǹkan tí màmí yìí sọ ni pé àwọn èèyàn ò rí irú àwọn nǹkan tó yẹ kó máa gbé nìyẹn. Ibi tó ti yẹ káwọn media kí wọ́n kọ́ mi nìyí. Ọlọ́run mọ̀ ń gbọ́, ṣùgbọ́n wọn ò ní ṣe é. Kí ló dé fà á? Owó, owó, owó. Ó burú lọ́pọ̀lọpọ̀. Ká sọ pé a lè rírú àwọn èèyàn bíi Very Dark Man yan mélòó kan ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n máa máa tú ìtukùtù, tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ, pàápàá jùlọ, òkè kí ni wá ní àǹfààní àwọn BBC? Kí ni wọ́n ń ṣe? Ayé àwọn ọmọ ni wọ́n ń bàjẹ́ yìí. Ṣọ́rọ̀ mi yé yín? Àwọn ọmọ là ń sọ yìí, ọmọ, àwọn ògo ọ̀la. Ara iṣẹ́ yín nìyàn tẹ́ ẹ ní láti ṣe. Ṣùgbọ́n nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ní ṣe. Èyí tí ò bá yẹ kẹ́ ẹ ṣe lẹ máa ṣe. Nǹkan táwọn èèyàn ṣe mọ̀ nìyẹn. Nǹkan táwọn èèyàn ṣe lè mọ̀ nìyẹn. Ara nǹkan tó dẹ̀ ń ṣe ń ká wa lára nìyẹn. Èmi ní tèmi, bí mo ṣe sọ, kò kàn mí pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti Doris. Mi ò láàánú Doris láti bíbà ìdébẹ̀ yàn. Ẹ má bínú, bí mo ṣe rí ni mo ṣe sọ, torí pé ìkà, ọ̀dájú, wọ̀nbílíkì wọ̀bìà, alátẹnujẹ, olójú kòkòrò, òun ni Doris gangan fúnra rẹ̀. So nǹkan tójú ẹ̀ wá lójú rí, nǹkan tó ń ṣẹlẹ̀ sí yan, ó dáa gangan gan fún un, torí pé òun náà mọ̀ sí, wọ́n dìjọ ṣe ni, wọ́n dìjọ pinlẹ̀ ẹni. Ìjà ló dé lórí dòwe. So mi ò káàánú ẹ̀ rárá àti rárá ni. Ọmọ yan àti Madam Ruth àti yẹ àtàwọn ẹbí ẹ̀ lánàá, wọn kàn ṣe mí tèmi náà ṣọlọ́run. Nǹkan táwa ṣe ń ganu sí nìyẹn. Kí ló ṣẹlẹ̀ sí Baby Testimony? Kí lẹ fi ọmọ ọlọ́mọ ṣe? Ọlọ́run mọ̀ ń gbọ́. Ọjọ́ tí wọ́n bá ti rọ́mọ yan ló bá parí, kò kàn ìyókù. Ẹni tó bá wù wọ́n ní ẹni a wí fún ọ̀bàjẹ́ ó gbọ́, ẹni tó bá ní etí kó gbọ́ ni. Nǹkan tó bá wù wọ́n, wọ́n ti máa lọ sílé ìjọsìn wọn, kò kàn mí. Ṣùgbọ́n ọmọ ọlọ́mọ yan, ibo ló wà? Simple. Kí ni wọ́n fi ṣe? Èmi kàn fẹ́ kí wọ́n bi Doris níṣẹ́ rí gbogbo ìgbà tí wọ́n sì mọ́lé yìí. Tí alàgbà Sowore yẹn náà bá fẹ́ ṣe dáadáa, torí wọ́n àwọn náà ti gbé ní, wọ́n wà, wọ́n ti gbé ní orílẹ̀-èdè Amẹ́ríkà rí, wọ́n mọ̀ bí gbogbo ẹ̀ ń ṣe lọ. Káwọn fúnra ra wọn pe Doris, kí ló ṣẹlẹ̀ sí Baby Testimony? Tó bá yẹ pé nítòótọ́ nítòótọ́ wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tinútinú tọkàntọkàn, ó yẹ kó mọ nǹkan tí wọ́n fi ọmọ yẹn ṣe. Ṣó wà láyé? Tó bá wà láyé, ẹ gbé jáde. Ẹ gbé jáde. Ṣíkènà. Ṣó máa ṣe? Nǹkan tẹ́mi kàn fẹ́ kí alàgbà Sowore yẹn ṣe nìyẹn. Ọlọ́run mọ̀ ń gbọ́. Àti Very Dark Man, mo dẹ̀ mọ̀ pé Very Dark Man ó ṣeé ṣe kó mọ̀. Tí ò bá dẹ̀ ti mọ̀, kó béèrè kí ni, ibo ni Baby Testimony wà, ibo ló wà? Mi ò rírun nǹkan báyìí rí, Ọlọ́run. Ah! Tó bá pé àwọn ìlú tí ó lajú ni kíní yìí ti ṣẹlẹ̀ ni, ẹ máa ti rí lórí gbogbo kíní wọn. Wọ́n ti máa gbé káàkiri, wọ́n ti máa gbé, ó ti máa rìn. Wọn ò tiẹ̀ ní máa lẹ́nu ọ̀rọ̀, wọn ò ní lè máa rìn kán máa yan fanda, kán máa rìn bí ìgbà tó pé nǹkan kò ṣẹlẹ̀. Ẹ wò ó láti ọdún yìí, láti 2022, 2025 ló ń parí lọ yìí. Nǹkan tó wá fi bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n wá mú ìyá ọmọ yẹn, Ruth, ìyá ọmọ yìí, Ruth yẹn tó ní ìpèníjà ara, ẹ tún wá ń dà ríboríbo. Ah, àwọn èèyàn burú o. Ayé ọ̀dájú òun la wà yìí o. Kọ́lọ́mọ kó kìlọ̀ fọmọ ẹ̀ ní, kí oníkálukú kó ṣọ́ra.
Kí oníkálukú kó ní àkíyèsára. Ìjọba so Ọlọ́run náà ń gbọ́ mà. Ìkà ni, ìkà làwọn èèyàn o, ìkà làwọn èèyàn, mi ò rírù. Ìkà ni wọ́n, ìkà, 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 ìkà ló pọ̀ jù nínú ayé tá a wà nísìn. Ìkà, kí ló dẹ̀ fà á? Kí ni nǹkan tó ń owó, owó, owó yìí bẹ́ẹ̀ gẹ́lẹ́. Ẹ wò, mò ń gbọ́ ètò kan lánàá. Ẹ̀yin ọkùnrin, kì í ṣọkùnrin, obìnrin náà, ọ̀nà méjèèjì náà, ṣùgbọ́n ọkùnrin ni tẹ́ ń lọ, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ ń lọ ilé fún ọlídé ní ọdún yìí, ẹ lọ ṣọ́ra. Ẹ̀yin ọkùnrin tẹ́ wà nílùú òyìnbó káàkiri níbi tẹ́ bá wà, tẹ́ bá lọ sí orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ ṣọ́ ara. Kì í ṣe fún ọlídé nìkan, tàbí tẹ́ bá ń lọ sílé, ó lè má jẹ́ lọ, ó lè jẹ́ ọdún tó ń bọ̀ tẹ́ fẹ́ lọ sílé láti lọ ṣe àbẹ̀wò, ẹ lọ ṣọ́ ara. Ẹ wò ó, ṣe rí àwọn obìnrin tó wà lóde nísìn, àwọn ọmọbìnrin òde òní, wọn ò rányàn níṣẹ́, wọ́n ń ṣe abẹ́ ni. Ṣe mọ̀ kéèyàn máa sí gbẹ́rẹ́? Yorùbá ni mí, Yorùbá ni yín, ẹ̀yin àti èmi mọ̀, ó yẹ kó yé wa. Kéèyàn máa sí gbẹ́rẹ́ sí ojú ara, wọ́n máa ṣe kí ni? Àwọn gan wọ́n ń sí gbẹ́rẹ́ sí àwọn, wọ́n ń sí gbẹ́rẹ́ sí ojú. Wọn ò rányàn ṣẹ́, orí ayélujára ni wọ́n dẹ̀ pọ̀ sí. Mẹ́wàá ń ṣẹlẹ̀, mẹ́wàá ó ń ṣẹlẹ̀. Kí ló fà owó? Wọ́n pọ̀ janturu ní orí TikTok, ní orí ayélujára tí ó ṣe máa sọ. Àwọn ọkùnrin tó dẹ̀ wà nílùú òyìnbó, àwọn ni target wọn. Wọ́n máa ti ṣí gbẹ́rẹ́, wọ́n máa lo kí ni wọ́n ń pè kíní yìí o, wọ́n máa ṣí gbẹ́rẹ́ sí ojú ara. Kàyàmátà, ṣé kàyàmátà ni? Ọkùnrin mi ò lè má fẹ́ ṣe o, ó lè má fẹ́ bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n ẹlòmíì ò ní mọ̀ bí wọ́n ṣe máa bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ̀rọ̀ nìyẹn. Wọ́n máa máa pera wọn ní fídíò, wọ́n máa máa gbé pera wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, wọ́n á gbé sí fídíò, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Àti bẹ́ẹ̀ nǹkan míì á bẹ̀rẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan míì. Ṣé mọ̀, ọ̀làjú ti bà nǹkan jẹ́ gan ni. Ayélujára yìí ó ní nǹkan tó dáa tó ń ṣe, ó dẹ̀ tún léyìí tí ò dáa tó ń ṣe. Wọ́n á ṣe bẹ̀rẹ̀ ìṣekúṣe pẹ̀lú ara wọn nìyẹn. Á wá di pé ẹni tó níyàwó sílé, obìnrin tí ò tíì rí rí, ó lè jẹ́ pé tó bá rí gan, ó lè má rí bó ṣe ṣe rí. Ẹ̀rọ ayélujára tá a dìjọ ń lò yìí, ó ní àwọn nǹkan app kan tó jẹ́ pé tó bá fẹ́ kó pọ́n délẹ̀, tó bá jẹ́ pé ó fẹ́ kó àbí pé ó lára, tó bá jẹ́ pé ó fẹ́ kó dà, ó máa ṣe. Tóbìnrin tó rí rí, wàá ti máa fowó ránṣẹ́ sí i. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, o ní ẹbí nílẹ̀ tó ò tọ́jú, ṣùgbọ́n obìnrin tó rí rí yẹn, ojú lásán kọ́, torí pé ó ti múra dè é, ó ti rí i pé ìlú òyìnbó ló wà, owó yẹn ló wà after, owó ọwọ́ ẹ̀ ló fẹ́ gbà, kì í ṣe pé ó nífẹ̀ẹ́. Ibi tí wọ́n ba ilé ayé jẹ́ dé nìyẹn, pẹ̀lú owó, pẹ̀lú pé mo fẹ́ gbé, mo fẹ́ relé yìí, mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n, ohun tágbára mi ò ká. Wọ́n ń figagbága, mo fẹ́ wọ aṣọ ìgbàlódé, mo fẹ́ lo wig 1 million, 5 million. Wọn ò fẹ́ ṣiṣẹ́ kan làágùn, wọ́n dẹ̀ fẹ́ bẹ́gbẹ́ pé, wọ́n fẹ́ gbé ilé nílá. Kí ló ń ṣe? Owó. Irú àwọn Doris yìí ni àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ń wò àwòkọ́ṣe wọn. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Irú àwọn Doris wọ̀nyí, Ni ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń wo àwòkọ́ṣe wọn. Ẹ ṣé ìyá mi, bẹ́ẹ̀ ni, yes, a sì máa mẹ́nu lọ síbẹ̀ yẹn náà mà. Ṣẹ́rí ìmíì tó bá dé, tí wọ́n bá wá mú ọkùnrin yẹn, wọ́n ń ṣe wọ́n ó láwọn tó ń bá wọn ṣiṣẹ́, tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní gẹ̀ẹ́tì, tọkùnrin yẹn bá ti ń bá wọn sọ̀rọ̀, ọkùnrin yẹn lè sọ pé òun níyàwó nílé o. Wọ́n á sọ fọkùnrin yẹn pé kò ṣe nǹkan kan, ayé ń ṣerú ẹ̀, àwọn ready láti ṣèyàwó kejì. Tògùn tògùn, wọ́n á wá dàbò, wọ́n á máa dàbò ọkùnrin yẹn. Ọkùnrin yẹn náà máa máa da owó sí wọn, ó máa máa da owó sí wọn. Ọkùnrin yẹn, bí eré bí àwàdà, kò ní mọ̀ ìgbà tó máa fi bá rẹ̀ ní Nàìjíríà. Tí ó bá bá rẹ̀ ní Nàìjíríà, tó lọ ní àjọṣepọ̀ pẹ̀lú ọmọbìnrin yẹn, tí ẹ bá bá a, kí ni mo sọ? Tí ẹ bá bá a, Ọlọ́run mọ̀ ń gbọ́. Ó ti ẹ wò, mò ń gbọ́ kíní yìí tó nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó ń rìn kiri ni mò ń sọ yìí o. Ibi tí owó bayé jẹ́ dé ni mò ń sọ yìí o. Ìfẹ́ owó. Tí ọkùnrin yẹn bá bá, tí wọ́n bá ti lè fojú kojú báyìí, tí ẹ bá bá, tí wọ́n wá, tí tọkùnrin yẹn lọ fàyà kó, tí wọ́n dìjọ ní àjọṣepọ̀, ọkùnrin yẹn máa wálẹ̀ ni. Wọ́n máa gbowó ẹ̀, wọ́n máa gbowó ẹ̀. Tí wọ́n bá gbowó ẹ̀ tán, wọ́n á wá dànù, torí pé kì í ṣe pé wọ́n nífẹ̀ẹ́ owó, ìfẹ́ owó ni wọ́n ní sí. Tí wọ́n bá dẹ̀ torí ẹ̀ ni wọ́n ṣe ń sí gbẹ́rẹ́ sí ara, sí ojú abẹ́. Ṣe rí pé nǹkan burúkú ni kíní yìí? Ó dẹ̀ tún ní nǹkan, ó máa ń backfire. Àwọn tó máa lọ ń sín ojú ara yẹn, tí wọ́n máa ń sín abẹ́ fún ọkùnrin, àtúbọ̀tán ẹ̀ kì í dáa. Ṣùgbọ́n ọkùnrin tó bá ti ní àjẹsára, mò ń wo kinní náà, ọkùnrin yẹn ó nítòótọ́ nítòótọ́ ó ṣiṣẹ́ fún, ó lọ, ó fẹ́ lọ, ó fẹ́ bá ọmọbìnrin yẹn, ó ṣáà lọ, wọ́n pàdé pẹ̀lú ọmọbìnrin yẹn. Bó ṣe fẹ́, ó ti múra, ṣe mọ̀, wọ́n ti fẹ́ ṣeré. Nǹkan kan tó wà lára ọkùnrin yẹn, bára ọkùnrin ó ṣe bó ṣe gbóná wá nìyẹn, bí ara ẹ̀ ṣe mọ̀, nǹkan ọmọkùnrin ẹ̀ bó ṣe lọ́lẹ̀ nìyẹn. Èyí tó túmọ̀ sí pé ọmọkùnrin yẹn kò túra sílẹ̀. Ó bá òun náà ní nǹkan kan ó ṣe, bóyá gbà tó wà ní kékeré làwọn òbí ẹ̀ ti dira fún, ta ló mọ̀? Ṣùgbọ́n àwọn kan wà bẹ́ẹ̀ tó yẹ pé tí wọ́n bá fẹ́ bá obìnrin ṣe, tóbìnrin yẹn bá ní nǹkan lára, nǹkan ọmọkùnrin wọn ó máa lọ́lẹ̀, ọmọkùnrin yẹn ó máa sá àsálà fún ẹ̀mí ẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ èyí tí ìyá wa sọ yìí, bẹ́ẹ̀ ni. Ṣe rí àrùn Ọlọ́run má mú wa. Ọ̀tọ̀ tún ní yíyan pé kóbìnrin sín abẹ́rẹ́, kó sín abẹ́, àrùn HIV àtàwọn àrùn téèyàn máa ń kó nípa ìbálòpọ̀. Ṣe rí ayé tá a wà nísìnyìí, ayé tó ó ti yàtọ̀, èèyàn láti ṣọ́ra. Àwọn ẹlòmíì wọ́n máa ní kinní yẹn, wọ́n máa ní, wọ́n dẹ̀ máa mọ̀ páwọn ni, wọ́n á dẹ̀ fẹ́ fi ṣèkà. Wọ́n máa ní o, wọ́n máa ní àìsàn yẹn lára, ṣùgbọ́n torí pé wọ́n ti ya ọ̀dájú, apààyàn, ìkà, àṣetánì, ìránṣẹ́ àṣetánì ni wọ́n. Àṣetánì ló ń bá wọn sùn, tó ń bá wọn jí, tó ń gbénú wọn, tó ń lò wọ́n. Wọ́n á dìídì fi jẹ́ kí ọkùnrin yẹn bá wọn ní àjọṣepọ̀. Ọ̀nà méjèèjì ló pín sí. Àwọn ọkùnrin náà máa ń ṣe, kì í ṣe obìnrin náà máa ṣe. So ó ti di pé kí oníkálukú kó ṣe kíni, kó ṣọ́ ara ẹ̀. Àwọn àtàwọn tí wọ́n dẹ̀ máa ń bá wọn ṣe oògùn kí wọ́n máa so ọkùnrin mọ́lẹ̀ yẹn. Ṣe rí, ìbá dára kẹ́ lọ ro àtúbọ̀tán. Àtúbọ̀tán, ẹni tí ò lọ́mọkùnrin ó máa lọ́mọbìnrin, ẹni tí ò lọ́mọbìnrin ó máa lọ́mọkùnrin. Bí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀.
Wọ́n ní ó níbi tí wọ́n ti máa ń bá wọn ṣiṣẹ́ yẹn. Wọ́n ti da ọ̀pọ̀lọpọ̀ lérú. Tí ẹ bá gbọ́ story ẹlòmíì, omi á bọ́ lójú èèyàn pé wow, wow, omi, wow. Ṣé lóòótọ́? Báwo lèèyàn ṣe lè ya ọ̀dájú dé báyìí? Nígbà tí wọ́n bá wá da ọkùnrin míì sí àdánwò, tí wọ́n bá mú lọlé tán, tí wọ́n bá pè tó lọ bá wọn ní Nàìjíríà yẹn, tí wọ́n ti jọ tójú ẹ̀ ti wálẹ̀, ṣe mọ̀, torí ìgbádùn ìṣẹ́jú mélòó, ìgbádùn ìṣẹ́jú 5 àbí tó pátápín rẹ̀ bóyá ìṣẹ́jú 10 tàbí tó bá lo, torí ẹ̀ ṣe mọ̀, ẹlòmíì á lọ lo àwọn nǹkan tó máa fún wọn lágbára yẹn, ibẹ̀ lẹlòmíì àti bá rẹ̀ lọ, wọ́n á ránra wọn sọ́run ọ̀sán gangan. Torí ìgbádùn ìṣẹ́jú 5, wàá lọ kó ogun, wàá lọ ṣe àfọwọ́fà sínú ayé rẹ̀. Ṣó wọ̀tẹ̀? Àwọn ọmọbìnrin yẹn míì, ibi tí wọ́n dájú dé, tí wọ́n bá ti ṣe nǹkan tí wọ́n ní ṣe, tí wọ́n ti ba ayé ọ̀tọ̀ ọkùnrin yẹn jẹ́, wọ́n á dàrú. Ẹlòmíì, ẹ wá mọ nǹkan tó máa ń ṣẹlẹ̀ sọ́kùnrin míì, wọ́n á wá padà, tí wọn ò bá padà, wọ́n ní stroke, wọ́n á ṣáà ní nǹkan kan ṣáá ni. Tíyàwó ilé yẹn, àfi tí ò bá yọ ọ̀dájú, òun ló tún wá máa gbọ́. Ṣùgbọ́n míì á ṣe kí ni? Padà lọ síbi tó ti ń bọ̀. Ṣebí wọ́n ló ń wá nǹkan tó sọnù kiri? Ó dẹ̀ ti rí. Kí ló tún wá kù? Ohun tó wu ọmọ nígbà mìíràn, a máa ṣekú pa á lọ́pọ̀lọpọ̀. Ohun téèyàn bá mọ̀ jẹ, a máa ṣekú pa. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ìpèníjà ni. Ó dàbí pé a máa tẹnu mọ́ kinní yẹn náà, a máa pè wá ṣàkíyèsí torí pé ó ń rìn gan ni, ó ń lọ káàkiri gan ni. Ayé tá a wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ayé yẹn ó ti dàrú, Ọlọ́run, ó ti dorí kodò. Ibi tó yẹ kí wọ́n máa wàásù, kí wọ́n máa tó àwọn èèyàn sọ́nà, wọn ò ṣe mọ́. Ibẹ̀ náà ni wọ́n ń ṣe gbogbo irú eléyìí tá a sọ sílẹ̀ síwájú yẹn. So ẹ sọ fún mi, àwọn gan burú jáì. So nǹkan tá a kàn ṣe máa máa pera wa ṣàkíyèsí nìyẹn pé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, bóyá ẹ mẹ́nìkan, àìmọye ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì tí wọn ò lè sọ síta tó yẹ pé wọ́n wà nínú nǹkan tí wọ́n ń bá yí torí pé wọ́n ti lọ fàyà kó ẹni tí ò yẹ kí wọ́n fàyà kó, tó yẹ pé títí di ọ̀la wọn ò lè sọ síta. Ẹlòmíì ni wọ́n sì níyàwó sílẹ̀, wọn ò lè sọ síta, wọ́n máa máa fowó ránṣẹ́ sí obìnrin yẹn lẹ́yìn torí nǹkan tí wọ́n fẹ́ jẹ, torí ìgbádùn wákàtí 5, wọ́n lọ kó ara wọn sínú àdánwò ayérayé. Ìmíì á tún lálé wọn, á tún lálé wọn lórí owó wọn. Ẹ máa gbọ́ o, níbi tí àyà kọ àwọn ọmọbìnrin míì dé, wọ́n á lálé ẹni tó tún fowó ránṣẹ́ sí wọn. Ṣé kò wá yẹ kéèyàn ro àròjinlẹ̀ pé kí lèèyàn wá ká? Ṣó wọ̀ tẹ̀? Kí ni àǹfààní? Mo mọ̀ pé àwọn ọkùnrin míì bọ́lọ́run ṣe dá wọn nìyẹn, ṣùgbọ́n ẹ bá bára yín sọ̀rọ̀ torí pé bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, nǹkan tó bá nígbà mìíràn, nǹkan tó bá wùyàn jẹ, tọmọ bá fẹ́ràn jù nígbà míì, téèyàn bá fẹ́ràn jù nígbà mìíràn, ó tún léwu. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pe ara wa sí àkíyèsí. Àwọn ọmọbìnrin yìí wọ́n dẹ̀ mọ̀, wọ́n mọ̀ bí wọ́n ṣe máa ń wá nǹkan tí wọ́n bá mọ̀ pọ́kùnrin yẹn nífẹ̀ẹ́ sí jù ni wọ́n máa fi mọ̀. Ọlọ́run máa máa ṣe amọ̀nà wa o, kò jẹ́ bí ó ṣe jẹ́. So bó ṣe rí nìyẹn, ó wà nínú yeah, oh, okay, ẹ ló wà nínú news. Okay, òun la gbọ́ yìí. Èmi náà rí kinní yẹn, pàápàá jù ṣe mọ̀ Dirty December, àwọn èèyàn dẹ̀ ń lọ gan gan. So owó ti bà nǹkan jẹ́, ọ̀pọ̀lọpọ̀ kò sí nǹkan kan ju pé owó yìí náà ni, owó ló bá dé, owó ló bá dé. Tó o bá lówó, wọn ò tiẹ̀ fẹ́ mọ̀ ẹ́, wọn ò tiẹ̀ fẹ́ yà sọ́dọ̀ ẹ, o ò tiẹ̀ já mọ́ nǹkan kan. Olówó láyé mọ̀.
Èyí tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn o, ẹ̀yin aráalé. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, mo kí wa kí wa ẹ̀, mo dúpẹ́ lọ́dọ̀ ẹ̀yin ìyá mi àti bàbá mi gbogbo. Tá à ń pè yín tẹ̀ ń jẹ́ wa, bẹ́ẹ̀ ṣe ń pè, tá à ń pè yín tẹ̀ ń jẹ́ wa, tẹ̀yin náà bá ń ti ń pè Ọlọ́run, ó máa máa dá yín lóhùn ní ẹgbẹgbẹ̀rún ní ọ̀nà ẹgbẹgbẹ̀rún ọ̀nà ni o. Ojú ò ní tì wá láéláé lágbára lọ́wọ́ Ọlọ́run. Àwa tó máa lọ, mo gbà á ládùúrà pé Ọlọ́run tó ní ọ̀run àtayé, ó máa bá wa ṣe àwárí Baby Testimony. A máa rí ìdájọ́ òdodo fún Baby Testimony yìí, torí pé gẹ́gẹ́ bí ẹni tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, gẹ́gẹ́ bí ẹni tó dẹ̀ máa ń sọ pé abiamọ ni òun, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ abiamọ, ọ̀pọ̀lọpọ̀ ló ń ká lára pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. So a gbà á ládùúrà pé Ọlọ́run á ṣe ní rírí, ọmọ wa kò ní sọnù. Ẹ ṣé gidi gan ni, ẹ bá wa kílé o, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ó dàárọ̀.